Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé tíyàn bá dákẹ́ nígbà míì, tààrẹ á bá dákẹ́. It's high time tí ó yẹ ká move away from pé a lè sọ̀rọ̀ wa fún èèyàn. Ìgbà míì a lè sọ̀rọ̀ wa fún èèyàn, but it's not every time concerning her health issues, because problem shared nígbà míì is problem solved. Ìgbà míì tá a bá sọ nǹkan tó ń ṣe wá fún ẹlòmíì, ó lè fún wa ní advice, especially nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ní health wa, kì í ṣe nǹkan míì, because a lot of people, wọn kì í lè sọ nǹkan tó ń ṣe wọ́n fún ẹlòmíì. Orí lè máa fọ́ wọn, wọ́n máa bò mọ́ra. Wọ́n lè má lè yàgbẹ́, wọ́n máa bò mọ́ra. Ẹlòmíì, mo kàn fún àwọn iléeṣẹ́ example ní, ẹlòmíì, nǹkan tó ṣe é rí tẹ́lẹ̀ lára ẹ̀ á bẹ̀rẹ̀ sí í ṣe, wọ́n máa bò mọ́ra because wọ́n feel comfortable láti sọ̀rọ̀ wọn fún ẹlòmíì. Even though tá bá tiẹ̀ lè sọ̀rọ̀ wa fún ẹlòmíì, what about our doctors? What about àwọn foreigners tá a mọ̀ nílùú yìí? If you are not comfortable láti sọ̀rọ̀ ẹ fún Naija ẹgbẹ́, what about non-Nigerians? Because a lot of people, ọwọ́ ara wọn ló máa fi ń ṣera wọn, because wọ́n máa believe pé táwọn bá sọ̀rọ̀ àwọn fún èèyàn kan nípa health wọn, wọ́n máa máa gbé káàkiri. Gbogbo wa ni a ní nǹkan tí nǹkan ń ṣe wá o. Ẹni tó bá ní pé ara òun pé 100%, irọ́ ló pa, but nǹkan tó kàn ń ṣe olúkálùkù ó yàtọ̀ síra wọn ni. So mo kàn ní kí n fi sọ̀rọ̀ because èèyàn kan ni mò ń bá sọ̀rọ̀ tó lóun ò ó ti sick but ó ń bò mọ́ra. Mo á ní, even if you cannot tell anybody, what about your doctors? Because tó bá go out of hand sí, wàá máa sọ pé èèyàn kan ló ń ṣe é, because ara ti ń sọ̀rọ̀ fún ẹ láti jọ́ ẹ̀ sí pé something is wrong with you. Seek help. Àdúrà wà ní tòótọ́, èèyàn máa ń gbàdúrà fún nǹkan gbà mí, but everything kọ́ ní àdúrà, because Ọlọ́run ló fi ọpọlọ sí orí àwọn doctors tá ló ń rí yìí. Even therapy lásán, àwọn kan wà, wọ́n sì lọ ń rí therapist fún bóyá wọ́n máa ń mutí jù àbí wọ́n mu sìgá jù. Àwọn míì tó ń ta tẹ́tẹ́ jù, wọ́n ń ṣe therapy fún. Ẹlòmíì àgbèrè, ó ń ṣe therapy fún. So nǹkan tí mo sọ fún nìyẹn, because o lè má bo nǹkan mọ́ra kó wá get out of hand. Bí ẹni tó ń ṣiṣẹ́ ń sìn iṣẹ́ ìjókòó, tí ẹsẹ̀ ń gbóná, tó pupa ròdòròdò, tí ó ní pain, that means ó lè jẹ́ ó ní DVT ní. Go and see your doctor. Má máa believe pé everything tó bá ti ṣe wá, wọ́n ń ṣe wá ní àwọn kan má lè sọ̀rọ̀ wa, because as home health nurse, when I go to my patients, they are so free láti sọ̀rọ̀ wọn fún yàn, because a máa ń believe pé tá a bá sọ̀rọ̀ wa fún yàn, ó máa get out of hand. No, kì í ṣe gbogbo ìgbà, because tó bá ní pé o trust anybody láyé yìí, what about yourself? Do you trust yourself? Because èèyàn kan máa wà tí èèyàn máa trust láti sọ̀rọ̀ yàn fún. O kàn lè boycott everybody, kó gbogbo wọn sí one basket pé gbogbo wọn, they are after you. Who are you after? Wọ́n tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa nìyẹn. Dẹ́ bá bá ṣe ń dàgbà ní, gbogbo nǹkan tó wà lára wa ó máa máa lọ sílẹ̀. Ṣé hearing la fẹ́ sọ ni, àbí ojú wa la fẹ́ sọ, àbí ẹnu wa la fẹ́ sọ, àbí ọwọ́ ọ̀rọ̀kùn wa la fẹ́ sọ? Everything will start diminishing. It's just part of aging. Kò sí nǹkan tí wọ́n fi ń ṣèyàn. Gbogbo nǹkan tí à ń sọ pé ó ṣe wá ń sìn, ó ń ṣe àwọn òyìnbó, ó ń ṣe àwọn tó ń ṣe òyìnbó, tó yẹ pé foreigners wọn, tó yẹ pé non-Nigerians. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Má bo nǹkan tó ń ṣe é mọ́ra jù. At least wàá ṣàléèyàn kan ní family ẹ̀ tó lè sọ̀rọ̀ fún, wàá léèyàn kan níbi iṣẹ́, ó lè jẹ́ non-Nigerian, tó lè sọ̀rọ̀ ara ẹ̀ fún. You can't just keep quiet about everything, kó máa wò pé everybody ló wà after you. This life is too busy pé ká máa sọ pé a wà after anybody. Jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa, ta làwa náà wà after? Ọ̀nà bí iṣẹ́ ni mo wà ń sìn, so mo ń lọ rí patient mi sì máa ronú èèyàn kan mi kàn ní kó ronú bí ṣe máa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó ní mo sọ fún onítàn yẹn, seek help.
Talk to your family. What about your parents? What about your siblings? What about your friends? Some people still have friends that they confide in. Try to tell somebody nǹkan tó ń ṣe ẹ́, then seek help. Lọ rí medical doctor. Medical doctor wà tó yẹ pé specialized, wọ́n specialized ní different parts of our body. Go and see them. Nǹkan tí mo bá sọ ní Ọlọ́run máa ń mú wa o, but tíyàn bá dákẹ́ ńgbà míì, tára á bá dákẹ́ o. Bẹ́ẹ̀ bó sì kébi máa pààyàn, kó má rówó jẹun, kó má lè seek help àwọn tó lè help ẹ. Èèyàn ń fìtìjú kárùn ní àwọn nǹkan mi o. Kò sí nǹkan tó ń ṣe wá tí ò ṣe ẹlòmíì o. Ó kàn yàtọ̀ síra wọn ni, ó dẹ̀ pọ̀ jura wọn lọ. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.